Tuga is a dead man. Tuga. Síbẹ̀ ìṣọ̀lẹ̀ tí wọ́n wá.
Ẹ̀ẹ́n, àmọ́ ẹ̀yin ní kẹ́kọ̀ọ́ wá ń ṣe wa.
Spare me that. Aago mélòó ló lù lọ́wọ́ yín bẹ́ẹ̀?
This is 3:42 p.m.
I won. Iṣẹ́ ti ṣe. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé ẹni tó bá pa igún kò kí ń ká ọdún ni? Tuga is as good as a dead rat. Mo ti gba ẹ̀san ikú Ọlátóyè.
Tó bá rí wọ́n lé mi lé mi lé mi, ó yà wọ́n tó lé mi. Mo wà ní side bíi side kí ni orúkọ ẹ̀?
Yes. Now this is under an attack. You need to move now. Call for backup.
Okay.
And then station men here. No entry, no exit. Call for backup.
All right.